Guys, you welcome back to Tales by Moonlight segment, where I read to you interesting Yoruba novels to help your Yoruba language learning journey and to entertain you as well. We are reading a book titled Kosilate, Kosilate, and we are already at page 3, so that's where I'm going to be starting as well. If you missed the first episode, check my videos and you see there. Let's go. Kí Ṣẹ̀gí tó padà dé ilé, Agboola ọkọ rẹ̀ ti dé. Ó dúró lára ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ nítorí kò rántí mú kọ́kọ́rọ́ àbáwọlé rẹ̀ lówùúrọ̀ kí ó tó jáde. Bí Ṣẹ̀gí ti rí Agboola lókèèrè ni ẹ̀rù ti bà á, tí ó sì ń ṣe aájò ní mẹ́sàn-án mẹ́wàá, tí ó sì ń kúrú tí ó ń ga. Agboola kò tilẹ̀ wo ibẹ̀ nítorí inú ń bí i gidigidi. Ibo ni o ti ń bọ̀, obìnrin onírìn àìrìnlẹ́sẹ̀, kí a fi ìyàwó sílé kí a má bá a? Ibo lo lọ gan-an? Ìbéèrè ni Agboola dà bo Ṣẹ̀gí lọ́kan-ò-jọ̀kan bí ó ti dé, tí ìyẹn sì kúnlẹ̀ tí ó ń bẹ̀ ẹ́ tí ó ń kì í ní mẹ́sàn-án mẹ́wàá pé, dákun ọkọ mi, olówó orí mi, Àjídé Àró, ọmọ àròmú, ọmọ béwúrẹ́ bá sọnù lómú kí wọ́n má mú un lọ̀ yín, bàbá ta ní í ṣẹgbẹ́ gbẹrangbẹran. Bádìyẹ òkòkò bá sọnù lómú kí wọ́n má mú un lọ̀ yín, bàbá ta ní í ṣẹgbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ. Bóbìnrin rọ̀gbọ̀dọ̀ bá sọnù lómú kí wọ́n má rẹ́lẹ́sẹ̀ wàá pè yín, ẹlẹ́ṣin ni kí wọ́n rán sí yín. Àjídé Àró, ọmọ Ajíṣíyàn, ojoojúmọ́ lẹ̀ ẹ́ dá sí lọ́tùn-ún oore. Bí Ṣẹ̀gí ti ń kí Agboola lórí ìkúnlẹ̀ tí ó di ẹsẹ̀ẹ rẹ̀ mú ni bàbá àgbà tají nínú yàrá rẹ̀ tí ó sì pe Agboola pé ó ti tó, kí wọ́n wọlé wọn lọ. Agboola fi ọwọ́ méjèèjì gbé Ṣẹ̀gí dìde lórí ìkúnlẹ̀, wọ́n sì wọ yàrá wọn lọ. Ṣẹ̀gí bọ́ sílé ìdáná, ó ro àmàlà bí ọkọ rẹ̀ ti fẹ́ pẹ̀lú ọbẹ̀ ewédú lórí rẹ̀. Ó kó àmàlà fún bàbá ọkọ rẹ̀ pẹ̀lú, ó sì gbé e lọ fún un. Bí ó ti kúnlẹ̀ gbé oúnjẹ fún bàbá àgbà tí ó ṣí abọ́ wò ó ni ó bẹ̀rẹ̀ sí í súre fún un pé, Ṣẹ̀gí, o ṣé, o kú ìtọ́jú mi, o kú gbogbo ìgbà, ọ̀rọ̀ rẹ kò ní sú Ọlọ́run, ìwọ náà kò ní pasán nínú ilé yìí. Ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn lágbára Ọlọ́run, lágbára ilẹ̀, ìwọ náà yóò ṣe ìyá ọkọ nínú ilé yìí. Bí Ṣẹ̀gilọlá ti ń ṣe àmì àdúrà ni omi ń bọ́ lójú rẹ̀ tí ó sì ń nujú bí ológbò. Ní báyìí, a ti wà ní ojú ewé karùn-ún.